Ẹ kàlẹ́ sà.
Mi sì fẹ́ ká ṣépè fúnra wa.
Gbogbo mistake tó go Mordecai ṣe, ẹ ti wà lókè báyìí, mo fẹ́ kẹ́ ẹ correct ẹ. Kí ni àwọn mistake kan ṣe?
So àkọ́kọ́ ni pé Wọ́n ti máa ń ṣe tawaf ní Kaaba.
Ó túmọ̀ sí pé àwa ò parọ́, àbí?
Bẹ́ẹ̀ ni.
Alright, ẹ ṣe. Ẹlẹ́ẹ̀kejì.
So ẹlẹ́ẹ̀kejì, Anabi Ibrahim alayhi salatu wasalam, òun kọ́ ló kọ́kọ́ kọ́ Kaaba.
Ok, Anabi Ibrahim kọ́ ló kọ́ Kaaba, but àwọn mùsùlùmí
Kọ́ ló kọ́kọ́, òun kọ́ ló kọ́kọ́ kọ́ Kaaba.
Ta ló kọ́kọ́ kọ́ Kaaba?
Ṣé ń gbọ́? So àgbàyàn ti dá Anabi Adam tí ń ṣe bàbá àtẹni tó humanity comes before religion.
Ta lẹni tó kọ́ Kaaba sà?
So àwọn màláìkà náà kọ́kọ́ Kaaba.
Wọn màláìka ni wọ́n tó òkúta.
Allahu Akbar.
Allah, àtúgbọ́ tuntun lálẹ́.
Ah, ẹ̀yin èèyàn gbà láà tó bí.
Ẹ̀yin èèyàn, ah, ẹ̀sìn Islam eléyìí.
Allahu Akbar.
Ṣé ń gbọ́?
Mo ju lábàálẹ̀.
Ṣé ń gbọ́ mi?
Màláìka ló kọ́ Kaaba.
Ṣé ń gbọ́?
Damn it.
Ṣé kí n continue?
Ẹ gbé mi débẹ̀, Mr. Abbas, ẹ continue.
Ok.
Oorun ti dá lójú mi.
So Anabi Adam ló kọ́kọ́ lu Kaaba. Bàbá lọ́mọ àbò oníkálukú wa.
Adam ló tún kọ́kọ́ Adam ló tún kọ́kọ́ lu Kaaba. Àwọn màláìka ló kọ́kọ́ kọ́ Kaaba.
Ṣé rí tẹ́ bá ti gbọ́ mi bí a kì í drop tó ẹ pé kẹtẹ fẹ́ máa sọ nìyẹn.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Ẹ̀rí lásán la need sà, ẹ̀rí ni kẹ́ ẹ fún wa báyìí sà.
Ẹ̀hẹ́n. So àwọn méje, àwọn mẹ́fà, àwọn báwọn méje, àwọn náà lu Kaaba.
Agbádùn nígbà mi.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n. So Jòhóhùm wà ń bẹ̀. Jòhóhùm. So Anabi Ibrahim ó kọ́ Kaaba lẹ́yìn lẹ́yìn ni lẹ́yìn lẹ́yìn. Ṣé ń gbọ́? Ṣé wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín clearly bá mi, àmì òtútù yín ni.
So Anabi Ibrahim àti Ismail, àwọn ni wọ́n padà, àwọn ni wọ́n last lẹ́ni tí ó kọ́ Kaaba yẹn. So Ismail wà ní ẹni tí Anabi Ibrahim fi sí Kaaba yẹn. Bí gẹ́gẹ́ bí Olúwa ṣe mọ́ nù tán pé Hajar olóbí Anabi Ismail.
Bẹ́ẹ̀ ni. Akanu Báìbù.
Ẹ̀hẹ́n. So ibi tí àfààní ti get it wrong nìyẹn.
So bá mi, àwọn ànábì méje tán ló Kaaba yẹn, tún padà dárúkọ.
Náà méje Mi sọ pé anabi méje o, mi sọ pé anabi àwọn méje.
Ẹ ó yá, ẹ dárúkọ.
Anabi mẹ́ta ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ok.
Màláìkà.
No, àwọn ànábì yẹn, kọ́kọ́ bá wa dárúkọ àwọn ànábì mẹ́ta.
Ẹ gbọ́, A ní anabi Adam nínú àwọn tó kọ́kọ́ lo Kaaba nìyẹn.
Number one nìyẹn.
A ní Johum, àwọn ìjọ Johum.
Johum number two.
A ní Yahub. Ah, ibẹ̀ ni wọ́n ti sọ pé àwọn a ní Yahub yìí ó ní Yorùbá.
Yahoo.
Ṣé ń gbọ́?
Ok. Gbẹ̀mí débẹ̀.
So tẹ́ bá lọ wá Yahub bun Kọ̀tán, ẹ lọ tẹ̀ sí Google, ẹ máa rí.
Àwọn yẹn ní ìran Odùduwà, Odùduwà Mẹ́kà.
So ìran ṣe rí Odùduwà.
Ní ẹ má ti lọ bẹ̀, ẹ má ti lọ bẹ̀, ẹ continue. Yahud ó di mẹ́ta.
So a ní anabi Ibrahim, a ní Ismail.
Ó di mẹ́rin. Ó di mẹ́fà.
So lọ́dọ̀ àìpọ̀ ọ̀kan yẹn sàmì yé mi ìrántí mọ́. So
Bí a kà á sọ pé Muhammadu ní keje.
ara ò Muhammadu kọ, ẹ má sọ pé ẹ má kọ́ ọ̀rọ̀ sí mi lẹ́nu.
Ok.
So
Bóyá Yakub dẹ̀ ni àbúrò Ismail, abẹ́gbọ̀n Ismail.
ara ṣe rí Ishaq àti Ismail, ó lọ́mọ bàbá kan, ọba kan ni wọ́n.
Anyway, ẹja ayé mi, ẹja kúrò níbẹ̀ yẹn náà. Bá mi, ẹjọ́, ibo láti lè rí ẹ̀rí yìí?
Tẹ bá search ẹ, search ẹ, ó wà nínú.
Nínú Nínú Quran àbí àdìtì làwa fẹ́?
No, kò sínú Quran, bọ̀ ó wà nù hadith. Tẹ bá sì search ẹ bá search ẹ Google náà, ẹ máa rí.
Àdìtì wo láti lè rí? Ọ̀nà bàbá ẹ̀ kan lè sọ̀rọ̀ kẹ́ má fún wa lẹ́rìí, bí akẹ́yìn sáàṣẹ̀kẹ́ fún wa sìn.
Ah, ṣé mo wá lè, báwo máa ṣe search ẹ? Mi lè search ẹ, máa fi TikTok lẹ̀.
Ẹ ẹ ní sùúrù. Ẹ sáré lọ, ẹ ní jábọ̀. Ẹ mọ̀ pé àti gbogbo ojú gbogbo ọmọ Nàìjíríà ń wò yín, gbogbo àgbáyé náà ti ń wò yín. So evidence táwọn màláìkà yẹn ní ká kọ́kọ́ rí.
Ọmọ mi mọ̀ pé àwọn Yahoo náà tún, àwọn náà tún lo Kaaba o.
Ah, àwọn Yarub.
Bẹ́ẹ̀ni ilé, ṣé kí n sọ ọ̀kan tó fọ́ nísìnyí? Àáfàá yìí ń give lecture. Mo lọ wo page wọn sí, wọ́n ń give lecture back to back gidi.
Ìyá Kò sí nǹkan tó lè fọ́ ní fún wọn.
So àáfàá ńlá gidi ni wọ́n.
Ah, àwọn Yarub, àwọn Yarub.
Adam ló kọ́ Kaaba. Ah, kábíyèsí ò káàsà.
Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń join wa for the first time, àtẹ̀yin tẹ́ ti ń join wa tẹ́lẹ̀, àwọn nǹkan wọ̀nyí ni a fi jẹ́ kẹ́ máa mọ̀ pé ẹ gbọ́dọ̀ mú àwọn ọmọ yín kúrò nílé kéwú ní kíákíá kíákíá, torí irọ́ àti extremist ideology ni wọ́n ń kó sí wọn lórí, láti inú irọ́ kan sínú irọ́ kejì, sínú irọ́ kẹta, sínú irọ́ kẹrin, òun ni wọ́n kó sí wọn lórí. Confusion ni nǹkan yẹn máa kọ́ sí ọpọlọ wọn lọ́jọ́ iwájú. Tó bá ti wáyá tán ti confused, tó ti wà confused, táwọn ọmọ kan tá máa ṣe mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pa èèyàn kiri.
Ṣé wà ń bẹ̀?
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe terrorist, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bandit. Kí àwọn ọmọ yín ká má bàa ya Abubakar Shekau, ẹ tètè mú wọn kúrò nílé kéwú, kẹ́ ẹ jẹ́ kán wá nǹkan míì fi ayé wọn ṣe. Ẹ káàbọ̀, bàbá wa Bùsàrí.
Ṣé wàá bẹ?
Yàrá tí wà ń bí.
Hello. Hello.
Yàrá tí wà ń bí bá mi.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣe rí, ṣe ẹ mi fẹ́ kí a mọ̀ búra wa.
Mi àbú yín, àbá mi àbú yín o.
Ṣe rí, Islam ṣe religion of extremists.
Nǹkan No.
Ṣe gbọ́?
Ẹ já kúrò lórí ẹ. Gbogbo religion ló ní extremist ideology, ṣùgbọ́n ti Islam pé ó peléke nǹka, so ibẹ̀ kọ́ la wà lónìí.
No. Ah.
Ẹ já kọ́ sọ̀rọ̀ nípa ibi táwọn màláìka ti kọ́ Kaaba yìí ná.
Mi sọ pé mi ẹgbọ́, ṣe gbọ́ tí mo sọ?
Ẹ̀rí tẹ́lẹ̀ mú wà láǹdóde ẹ fún àkàkà.
Ẹ̀rí màláìkà kan mo sọ pé mo máa mú wa o. Mo láwọn tán ti lo Kaaba rí, tán lo Kaaba.
Bàmí ẹni pé ànábì Ádámà ló kọ náà, pé ayé ìgbà ànábì Ádámà náà ti kọ, báwọn màláìka lọ́jọ́ táwọn jọ tó kọ.
Mo láwọn méjì àbí mẹ́fà ni. Ẹ̀ náà Àkọ́kọ́ ẹni tó kọ́ lo Kaaba, ànábì Ádámà ni.
Ẹ wo lárí kẹ mẹ́rin wá, ẹ mẹ́rin wá pé kárí pé ànábì Ádámà jọ́sìn ní Kaaba, ẹ mẹ́rin wá. So kan tó mú ẹ̀rí wá, wọ́n ní àwọn Yárúbà kan náà wọ́n lò, bí àwọn bàbá dáàdì mi ló tiẹ̀ lò bẹ̀ tán jẹ́ Yorùbá.
Ṣé bẹ́ẹ̀ mi náà bá ṣe máa ṣe ń social media kiri ni?
Ah,
Ah, ọmọ.
Bẹ́ẹ̀ni ilé, ẹjọ́ ẹ bá wa gba nọ́mbà àwọn màláìka yẹn, bóyá ó lè bá wa kọ́ Fourth Mainland Bridge o. Ẹjọ́ ẹ bá wa gba nọ́mbà wọn.
A ti wà lórí Fourth Mainland Bridge láti bí more than 20 years, wọn ò parí ẹ̀ lẹ́kọ̀ọ́. Tinubu tún ṣiṣẹ́.
Màláìka tó kọ́ bẹ́ẹ̀ yẹn lè bá wa kọ́. Àwọn màláìka yẹn tó kọ́.
Àwọn akọ́kàbà.
Màláìka méje péré ni kọ́ wá bá wa kọ́ Fourth Mainland Bridge.
Ní pápápá tó ẹyẹ yan, a máa try láti get architectural design Kaaba látọwọ́ àwọn màláìka ká lè kọ́ ti Èkó àti ti Ìlọrin.
Mo ti
Bàmí, ẹ ti mẹ́rin dé.
Ẹ bọ̀ mi rí ibi tí màá ti send ẹ̀.
Àbàmì, ẹ kàn pé ẹ kàn fẹ́nu pé a máa wá síta.
Ah, ẹ.
Àdìtì wo ni ẹ kàn pé àdìtì ẹ? Ah, bàbá Bùsárí, ẹ kàn pé.
Ẹ bàbá wa, ṣe ti parí kíní yín ní temple yín ní Lẹ́kì ni? Bá ní kẹ́ ẹ jẹ́ ká lọ bá yín pé àwọn màlẹ́kà kan bá yín tú kíní ẹ̀ ṣe o.
A ti ṣe temple wa tán by May 15 yẹn, máa ibẹ̀ láti máa ṣe ẹ̀ ládé.
Ah, bá ní ká pe àbá bá ní kí n pe àwọn màlẹ́kà jòhó.
Bí Ifá Ifá geography wà ń bí.
Yà yà, ẹ jẹ́ ká rí Bùsárí, ẹ jẹ́ ká rí evidence yẹn
Mo ti screenshot ẹ̀, àní mi rí send.
Ẹ lè gbé sí screen, ẹ lè gbé sí screen, ẹ kàn open, ẹ open camera yín so kẹ́dẹ̀ ẹ máa wá click lé, ẹ máa gbé sí screen.
Ok, ẹ jẹ́ kí n check. Mi get ẹ o.
Ah, ẹ̀kọ́ ńlá la fẹ́ kọ́ lónìí o, ẹ̀yin èèyàn wa.
Kí n kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe.
Aláì mi get ẹ.
Ẹ lọ síbi tí ẹ wo ìsàlẹ̀ fóònù yín yẹn, ẹ máa rí kámẹ́rà. Ṣe ti rí?
Mo ti send video invite sí, ẹ accept.
Ẹ̀hẹ́n, wọ́n ti pé 1,000, so ẹ accept ẹ̀ bẹ́yẹn, kámẹ́rà yẹn á ṣí.
Kí ni?
Ẹ ti wà ní big big screen already, so ó máa jẹ́ ká gbogbo wa lè rí.
Ẹgbẹ́ wọn ní Yorùbá wà ní àwọn màláìka yẹn.
Àwọn wà.
Àwọn yọ̀bì, Àwọn yọ̀bì hùn.
Yaro. Àwọn yọ̀bìhún.
Wọ́n láwọn ní bàbá Odùduwà.
Àwọn Bàbá Odùduwà nìyẹn ní.
Lámúrúdu olówó, bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn yọ̀mí yọ̀bì hùn.
Yorùbá.
Sẹ́rí àwọn tó wà ní comment section ìgbọ́n nípa yẹn Ọlọ́run.
Yorùbá. Ayé Islam, ah, olórí burúkú nìkan ló máa wọ March 2026 tá a mọ gbogbo nǹkan yìí tá a lè sínú ẹ̀sìn.
Benili kò sí ìlú tó bá ń lo Islam ideology tó lè ṣe rere láyé. Ẹ gbà bẹ́ẹ̀.
Mo sọ̀rọ̀ báyìí mọ́.
Òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé.
Mi rí kíní ẹ̀ ṣe o. Ẹ bá mi pe Ifá geography náà.
Ah, Bàmí Ifámọjọ́gráfì kò mọ̀ nípa ti Ádámù
Mo wà pẹ̀lú iṣẹ́ kò sí.
Ẹ ẹ bá Ẹ gbọ́, ẹ tẹ ẹ̀yin máa láwọ́ bá wa ṣé ń gbọ́?
Torí ní tẹ́ ń sọ yẹn ò ṣojú tèmi o. Ok. Mo ń gbọ́ yín sà.
Ẹ tẹ ẹ kọ́ láwọ́ bá wa ní Google, tẹ bá ti tẹ̀ ń pé sítú lẹ́dínà Yẹ́bùnà Kaaba yóò gbé wá. Kẹ́ bá mi gbé síbi, ẹ dákun.
Ok.
Ṣé ẹ gbọ́ nǹkan mo sọ? Hello.
Ó yá, àáfàá, wọn ti lọ ṣe nǹkan tẹ́ rán wọn, wọ́n ti gbọ́ yín.
Sùúrù, mo ti lọ wá wá, mo ti lọ wá ní sùúrù fún mi.
Àáfàá.
Now.
Àáfàá, ẹ jọ̀ọ́, kí wọ́n tó bá yín gbede mo lára àwọn màláìka, mo fẹ́ torí mò ń kọ́ history Yorùbá, mo dẹ̀
Now.
Ẹ jọ àáfà, ẹ má bínú, àáfà ṣe wà ń bẹ̀, ṣe ní pen lọ́wọ́?
fẹ́.
Now.
Ṣe ní pen lọ́wọ́? Mo fẹ́ pe nọ́mbà kan fún yín, bóyá kẹ́ bá lè send ẹ̀.
Ok, ah, kò wá sí náà, kò sí pen náà.
Kò sí ná. Èyí.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ó dàgbé mo ní fún fún.
Tẹ bá rí small phone, mo fẹ́ pe nọ́mbà fún yín. Ẹ send ẹ̀.
Ẹ jẹ́ òun bí àgọ́ tó. Ó yá, ẹ pè nọ́mbà yẹn.
Ok, 081.
Ok.
19.
All right.
02.
Ok.
46. 67.
Ok, kí n send ẹ̀ sí WhatsApp.
Ẹ kí n pè lẹ́ẹ̀kan sí: 08119024667. Ẹ send ẹ sí WhatsApp nọ́mbà yẹn lórí WhatsApp ń sìn máa ń rí. So tábà ara lè wo àwọn options yẹn. Àwọn yọ̀bìhùn, àwọn ọmọ Yorùbá.
Ni o, ibẹ̀ làwa ti ṣẹ̀ wá o. O lọ́rọ̀ kan báyìí.
Mo fẹ́
Definitely, ẹ dúró bẹ́ẹ̀ ni, ó yẹ kí Yorùbá náà máa gbà ní owó tán páńkà báyẹn nìyẹn o.
Alẹ́ tọ́ o, kò yẹ ká máa gba visa o, alẹ́ tọ́ sí o, alẹ́ tọ́ gidi.
Ẹ bọ̀ bàbá àti ok Yarub, ok, wọ́n ní Yarub bọ̀ ẹ bàbá mi, wọn ti júwe family house, wọ́n ti ẹ̀ júwe family house wa.
Bàbá wa Busari máa fi hàn wá, àti pé látọ̀lá lọ báyìí, a gbọ́dọ̀ máa ṣe justice for Yorùbá. Àwa la ní Kaaba, àwọn èèyàn wa lọ́kọ so.
Ànábì Adam ló kọ́ Mẹ́kà. Ah, màá ṣe fídíò lórí eléyìí lọ́la. Àwọn ayé gbọ́dọ̀ gbọ́ eléyìí lọ́la.
Ká méje pẹ̀lú ìran méje tí àwọn èèyàn fi ń àwọn èèyàn.
Justice for Yorùbá people.
Yọ̀bí ń.
Yomi hùn. Suratu Suratu. Ẹ̀yin comment section yẹn tí èèyàn dáadáa. Suratu Yomi hùn.
Sincerely náà, ó lè àáfàá lè máa pààrọ̀ ẹ̀hàn pé èèyàn máa ń lẹ̀ ní a lè má tí ì ka ìwé débẹ̀.
Mo ti send ẹ̀ sí MS, mo ti send ẹ̀ sí WhatsApp yẹn.
Ẹ ti send ẹ̀ sí nọ́mbà yẹn, ok.
So àwọn Yàrìbí ń Bàmí, àbí kílẹ̀ pé wà lẹ́ẹ̀kan yẹn, àwọn Yorùbá yẹn, kílẹ̀ pé wọ́n?
Yahoo, Yahoo.
Yahoo.
Ó Yàrùbí ń.
Ta ló tún ń pè yìí? Èèyàn kan ń pè, ta lélẹ́yìí? Sẹ́yìn lẹ́ ń pè? Sẹ́yìn lẹ́ ń pè?
Èmi kọ́ o.
Ok, mi ò tí ì rí message, mi ò tí ì rí 12:41. Ok, wọ́n ní fáwọn geography ti gbé kinní kan jáde.
So bàbá
Sẹ́yìn lẹ send good morning ms baba. Ok, ẹ̀yin kọ́, mi ò tí ì rí message yín, mi ò tí ì rí.
Wow.
So Busari Busari
Mi send message, picture mo send, picture mo send.
Ẹ picture yẹn, mi ò tí ì rí, mi ò tí ì rí anything.
Busari
Ah.
Busari.
Mi ò tí ì rí.
Yes.
So tí Yorùbá jẹ́ Yorùbá, kí làwọn Ìgbò àti Haúsá àti Fúlàní wá jẹ́?
Mi mọ o, èyí tí mo mọ̀ mo sọ fún yín.
Ó dà ok.
Tọ́ nínú nǹkan tí Ifá geography.
Ó ti jẹ́ pé Ó ti jẹ́ pé Yorùbá gangan ló jẹ́ of particular interest.
Arabic lẹ send yìí náà.
Ẹ nà ọ náà mo ẹ kí àwọn fẹ́ send ọ náà ni ṣèbí.
Ẹ send ẹ ní English kó lè yé wa dáadáa.
Ah, màá tú màá tú.
Ẹ copy ẹ, copy ẹ, ẹ copy ẹ. Ẹ máa gbọ́, ẹ yọ, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí.
Picture picture ní kinní yìí.
Àfa àbúsọ, àfa àbúsẹ̀rì, ẹ copy ẹ báyẹn.
Náà.
Bẹ́ẹ̀ sọ pé kí wọ́n ṣe lẹ́ẹ̀kan yẹn. Bẹ́ẹ̀ sọ pé kí wọ́n copy ẹ, pé kí wọ́n gbé wá English yẹn. Ọ̀yẹ́ yìí náà copy ẹ, kẹ́ translate ẹ sí English, kẹ́ wá send ẹ sí wọn báyẹn.
Ẹ wọ́n lè translate page yẹn náà. Wọ́n Wọ́n click lókè, wọ́n translate page yẹn sí English.
Ẹ náà. Ó yá.
Ẹ kán ṣáà ṣe kán send ẹ lórí.
Dẹ́ẹ̀jọ ṣé Yorùbá yẹn ṣáà wà lójú page yẹn àwọn Yarubs?
Ẹ Ẹ mo fẹ́ kán gbé wa máa rí.
Mi gan ṣe wá ń wọlé, kò sí Yàrá mi eléyìí.
Ẹ nǹkan tó kí ló nǹkan tó wà níbẹ̀.
Malaika Malaika Ádámà Ṣíà bùn Adam alayhi salam. Ok, Ibrahim, Ismail. Ok.
Ẹ
Ẹ jẹ́ kí n wo ṣọ́ọ̀ṣì ní ẹ̀nà, mò ń bọ̀, ẹ má bínú.
Translate jàre.
Ok, wọ́n náà wọn ò rí translate, mi ò dẹ̀ mọ̀ torí ẹ̀yin èèyàn wa, torí nǹkan tó ń send picture ní Arabic dẹ̀ ni wọ́n kọ síbẹ̀, so káwọn èèyàn dẹ̀ lè gbọ́ nǹkan tó wà níbẹ̀, kán lè gbọ́ yé. Mi ò bá ní kí n send ẹ̀ ní èdè, máa gbé jáde ní English, but Arabic ló wà. So for now, bẹ́ẹ̀ bá ti rí.
Ẹ upload ẹ sí Chat GPT kẹ́ni kó translate sí English fún yín. Ẹ upload
Ah, pẹ̀lú fóònù, pẹ̀lú fóònù tí mo ń, ok, ẹ kí n wò ná. Torí fóònù nítorí.
It's okay, it's okay.
Ok, ń bọ̀. Yeah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ náà ni o. A fẹ́ make sure pé ká
Lárúbáwá àti Yáríbáwá, Yọ̀rìbìhún.
Yorùbá wọn ní Yorùbá àbí ya no yahoo náà pé.
Yorùbá ní Ìgbòbí.
But send me the picture. Okay, nǹkan ní kí n send picture yẹn sọ̀hún. Okay, ẹ máa send yẹn sí 45.
Ẹ bàbá Benilé, ṣe mọ̀ pé ó yẹ ká kó àwọn ọ̀jọ̀gbọ́n bíi 10 jọ kán lọ sílẹ̀ Lárúbáwá? Ipe wọn kàn lè àbádàn wa, wọn ò lè bí ọmọ kéèyàn àbádàn ẹ̀bẹ̀ yẹn.
Láéláé àtẹnu.
Okay, ẹni tó ẹni tó ní kí n send yẹn kan message number yẹn sìn, mo ti send yẹn.
Àsìkò ti tó ká lọ máa bèrè ẹ̀tọ́ wa ní Saudi o, wọ́n ń jẹ wá máyé o.
Sáré bá wa translate ẹ jọ.
Wọ́n fún yín náà.
Bẹ́ẹ̀ bàbá tí ní ká padà sílé báyìí Saudi máa padà sí o.
Wọ́n fún yín, òun ni dàbínú tó ń fún wọn yẹn, dàbínú. Kọ́ máa jẹ dàbínú, dàbínú náà máa jẹ tó máa fi kú.
Wọ́n dẹ̀ ń fún wọn lówó oúnjẹ fún mọ́sálásí.
Ok, ẹni yẹn ti send yẹn. Nǹkan tó wà nù kinní yẹn, ẹni yẹn ti send yẹn sí mi. Ó ní the Holy Kaaba was built
Ẹgbẹ́ sí screen, ẹgbẹ́ tí big screen.
Okay.
Ẹ gbé wọn sí biskin.
Yeah.
The Holy Kaaba was built and renovated several times throughout history, and the most prominent of those who built it were the angels, the first to place it. Wọ́n ní àwọn angel ni àwọn tó wọ́pọ̀ the first to place it. Then Adam, peace be upon him, Seth, lẹ́yìn Adam, Seth, after ẹ kílẹ̀ pé
Sheath. Sheath Shisu.
Okay, son of Adam. Èmi ọmọ Adam ni.
Ẹ ms, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sà.
Okay.
Sẹ́ẹ̀tì kan ni mo rí yẹn.
Ẹ òun náà ni Seth.
Tí làwọn máa ń pè é.
Seth.
Ṣé kì í ṣe ọmọ Noah, ọmọ Noah nìyẹn?
Ọmọ Ọmọ no ó ní
Ara o. Ó dé síwájú Noah.
Ọmọ Adam ni àbí?
Ẹ ó dé síwájú ànábì Noah.
Ṣẹ́ẹ̀mù ni Ṣẹ́ẹ̀mù ni ọmọ Noah, Shet ni ti Adam, àbúrò Cain.
Ọmọ karùn-ún Adam, ọmọ karùn-ún Adam lẹ́yìn Cain àti Azuri.
Ọmọ Ádámù ní Sẹ́ẹ̀tì.
Ọmọ Adam ni.
Ẹ má worry, general, ẹ kò ọmọ Adam ni. Ẹ ká tẹ̀síwájú. Wọ́n ti kọ́ síbẹ̀, wọ́n ní Seth, son of Adam, Abraham, lẹ́yìn Abraham and his son Ishmael, lẹ́yìn yẹn the
Jurhum, Jurhum.
The Amalekites.
Amalekite.
Amalekites and Jurhum, Kusai ibn Kilab, the Quraysh, Abdullah ibn al-Zubair, Alhaja ibn Yusuf.
Ẹ̀hẹ́n.
Nǹkan tá Ẹ má worry, nǹkan tá a máa wá tẹ̀ sí ni pé outside Islamic tradition, ẹ jọ.
Kò sí eléyìí ń bẹ̀ o.
Tó lọ, ẹ jẹ́ kọ́ ẹ̀kọ́ ní pé àwọn Amalekite náà wà ń bẹ̀ yẹn o.
Ok. Ẹ ọ kọ́ sí náà.
Àwọn Amalekite yìí ni Yahweh ń bájà pé ẹlẹ́bọ ni wọ́n, tó ní kí Ànábì kí Samuel kó lọ pa gbogbo wọn, kó pa Saul
Ṣé Samuel ni àbí Saul?
Benili mi mọ mi
rather, Saul.
Ah,
Ẹ inú Bíbélì ni ogun ti Benili mi, nǹkan tó wà nínú kínní irọ́ ni gbogbo kínní.
Irọ́ ni.
Ẹ̀já kan.
Irọ́ kọ́.
Gbogbo kínní irọ́ ni, but mi ò mọ Kí ni ẹ search gangan ní Google?
Ṣé ń gbọ́?
Ṣé Google ẹ ti gbélé yìí wá?
Ah, ṣé ń gbọ́? Hello, ṣé wà ń bẹ̀?
Ṣé Google ẹ ti gbé wá? Èèyàn kan ní we should use ChatGPT too. Ṣé Google ẹ ti gbé kínní wá?
Google ni. Bọ̀ ó wà ó wà nù tíra wa.
Ok, wọ́n ní the six The six who built the Kaaba.
Ṣé ń gbọ́?
Ok, ẹ kí n wo Chat GPT lóòótọ́.
Wà Kí ló tẹ̀ dárúkọ, kí ló tẹ̀ dárúkọ tíra tó wà ìgbà tó wà nù tíra yín?
Sáàmù ni ọmọ Nóò. Ó wà nù ẹ lọ wo Kísọ̀sì Làǹbíyá ẹ̀, Kísọ̀sì Làǹbíyá ẹ̀.
Gbogbo ṣọ́ọ̀ṣì kìíní yìí tá ti lè rí kìíní, ó kàn differentiate ẹ̀ káàkiri ni. Ó ní kan wà nínú Bukhari kan, ìkan kí n lọ wò nínú súrà kan.
Ifá mọ geography.
Mo lọ wo súrà yẹn, mo lọ wo súrà yẹn sí, mo ń gbọ́ yín.
Ifá mọ geography.
Ẹ
Ẹ lọ wo Kísọ̀sì Làǹbíyá, ẹ bá ń bẹ.
Péjì wo?
Ah, mi mọ péjì o, kò sí tíra lọ́wọ́ mi. Mo ti ka tíra yẹn gan tó bí i 4 years.
Ẹ mọ̀ pé mo sọ ẹ mọ̀ pé ẹ mọ̀ pé mo Ẹ mọ̀ pé ẹ má worry, mo sọ lẹ́ẹ̀kan yẹn wa, mo sọ pé ṣe rí kinní tí wọ́n gbé wá yẹn, tá a tọ́nà kọ́ kinní yẹn, irọ́ ni, ẹ gbà bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ bóyá òdodo ni, after all, the Jews, àwọn Jew ni wọ́n kọ́kọ́ dé, followed by the Christian, followed by the Muslim. Ṣe understand? Tó bá yẹ pé lóòótọ́ there is anything like Kaaba tí Adam kọ́, ó yẹ ká rí inú Bible, ó yẹ ká rí.
Adam kọ́ ló, ẹ gbọ́, Adam kọ́ ló kọ́ Kaaba o.
Ẹ ṣe sùúrù sà, ẹ ṣe sùúrù sà. Nǹkan tá a kà ń bí lẹ́ẹ̀kan, nǹkan tẹ́ ẹ send sí mi, bóyá kí n gbé síbẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Kò ní ìdí, mo mọ̀ gbé lórí.
Ẹ ẹ No, káwọn èèyàn tún lè rí dáadáa.
Ó nìyẹn.
Because nígbà tí ẹ sọ pé àwọn tó ń dárúkọ ẹ̀ ń bì, wọ́n ní àwọn tó kọ́ Kaaba, àwọn angel, àwọn yẹn ló kọ́kọ́ place yẹ. Then Adam wà ń bí náà, ṣe bá Adam ni.
Ẹ Ádámù kọ́ Kaaba.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù sà. Nǹkan tí mò ń sọ fún yín ni pé gbogbo kinní ìṣe irọ́ ni now.
Ó yá, ẹ debunk ẹ, mo fẹ́ kẹ́ debunk ẹ.
Ibi mo ti fẹ́, ah, ìwọ kò ń pẹ́ wa náà. Wọ́n wá ní ìgbà tí mo wá tẹ̀, mo ní the six who built the Kaaba, wọ́n ní in Islamic historical tradition, meaning that outside of the lies of Islam, nǹkan tá a kà yìí irọ́ ni.
Ó yá. Ó yá, ẹ wá, ó yá, ẹ lọ wá ti ẹlòmíì.
So ẹ má, èmi wá fẹ́ gbé wá again wípé outside Islamic tradition, wípé ǹjẹ́ àwọn mẹ́fà kan ṣé wọ́n kọ́ Kaaba?
Ó yá.
Ó dùn, ó yá, jẹ.
Ń bọ̀.
Ilẹ̀ Lárúbá, ilẹ̀
MS Baba.
Yes.
Ẹ tó yẹ, èmi ò ní pẹ́ lọ dáná sàárè o.
Mo mo ń tẹ̀ mo ń tẹ̀ mo ń tẹ̀ nígbà tí tẹ̀ máa gbé jáde.
All right.
Àyàmọ́ Adélékè ní kẹ́ gbóhùn sókè.
Ok. Bá mi accept láti ọ̀dọ̀. Amadélékè ti send request. Ìyẹn á lè easy. Amadélékè dà?
Ta ló máa jáde?
Mi ò rí request o.
Kò sí space, mo ti rí request.
So ẹ jẹ́ kí n continue ọ̀rọ̀ mi lọ.
Kò sí space fún ọ.
Ok. Amadélékè dà? Wọ́n ti wà lókè.
Ẹlẹ́ẹ̀kejì táfà yẹn sọ pẹ̀lú pé ṣé wọ́n ti ń kírun ní.
Ẹ ṣe sùúrù, ẹ ká yanjú eléyìí. Outside Islamic tradition.
Ok.
Family náà sàárì 2 o'clock.
Ah, kò yẹ kó pẹ́ tó báyìí náà.
Oh, ah, ẹ má bínú, mo torí ọwọ́ kan mo fi di fóònù, ọwọ́ kejì, ọwọ́ ẹyọ kan mo fi ń tẹ̀. Mo ní outside Islamic tradition, bóyá ẹ ṣé mo lè zoom ẹ.
Alright.
Ah, kí ló ń ṣe kí ni tó ń. So was there any six who built the Kaaba in Mecca? Ah, kí ló ń ṣe kí ni? Ó wá dá mi lóhùn. Ó ní outside of Islamic tradition, there is no verified historical or archaeological evidence identifying specific individuals or groups, such as a group of a six people, six person who built the Kaaba in Mecca. While Islamic tradition names Abraham, Ishmael, and various tribes. Àwọn tá a kà yẹn, ẹ̀rí pọ́n fi síbẹ̀, like Jurhum or Amalika. So nǹkan tẹ́ ẹ gbé wá fún wa yẹn, tẹ́ ẹ gbé wá yẹn, Mr. Busari, irọ́ lásán ni. When
Ẹ má pè ní irọ́, ẹ gbọ́.
Àgbélẹ̀rọ.
Ẹ máa gbọ́ mi sẹ́ẹ̀.
Àgbélẹ̀rọ lásán.
Èmi gẹ́gẹ́ fẹ́ dì ọ̀rọ̀ tẹ́ sọ yìí, èmi gẹ́gẹ́ fẹ́ debunk ẹ̀.
Ẹ ṣe Ẹ ṣe sùúrù, ẹ ò lè debunk fact tá à ń fún yín bí iṣẹ́.
Ṣé ń gbọ́? Ara ẹ gbọ́ kẹ́tẹ́ mi náà fẹ́ sọ.
Ẹ ṣe sùúrù sẹ́, ẹ ṣe sùúrù kẹ́ jẹ́ kí n délẹ̀. Ṣé ẹ rí kinní yẹn?
Ọ̀yá.
Ṣé ẹ rí, for example, bẹ́ẹ̀ ṣe wá sí bẹ́ẹ̀ jẹ́ Mr. Busa, bẹ́ẹ̀ ṣe orúkọ yín ṣe jẹ́ Mr. Busari, ibi tó ń bí yín sí, everything tí n bá mọ history yín, ẹ ti dàgbà, ẹ ti lọ, ọmọ pé bóyá wọ́n bí yín sí ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá, lẹ ti lo ogun láì fi ẹ ò travel rárá. So mo kàn fún àpẹẹrẹ, mo kàn ń lo àpẹẹrẹ ni o. Lẹ́yìn tí wọ́n ti lọ ọ̀pọ̀lọpọ̀ ọdún, èèyàn mo wá dá kinní kan lẹ̀. Ṣe get kinní tí mo dálẹ̀ yẹn? Ẹ̀yin kọ́ lẹ dá nǹkan yẹn lẹ̀, àmọ́ mo fẹ́ lọ́ kinní yẹn mọ́ yín lẹ́sẹ̀ ìgbẹ́yìn lẹ dálẹ̀.
So mo wá kọ síbẹ̀ pé ẹ̀yin lẹ dá.
Ms baba, mo gbọ́ yín o.
Ẹ jẹ́ kí n délẹ̀ sà. Mo wá kọ sínú ìwé yẹn.
Mo mọ bí tẹ́ ẹ̀ lọ, mo mọ bí tẹ́ ẹ máa hẹ̀ lọ́rọ̀ yín sí.
Ẹ ṣáà ṣe sùúrù. So táwọn èèyàn bá search wípé nǹkan tí mo sọ yìí, nǹkan tí mo dálẹ̀, pé ẹni báyìí ló dálẹ̀, ẹ máa bá ń bẹ̀ pé èmi mo dálẹ̀.
Ok.
But outside of ibi tí mo kọ sí yẹn, record tọ̀dọ̀ tèmi yẹn, there will not be any evidence wípé ẹ̀yin lẹ dálẹ̀, torí pé irọ́ ni èmi pa nínú pé èmi mo gbẹ̀yìn lẹ dálẹ̀. So ẹ̀sìn Islam, irọ́ tó ti irọ́ ni, àgbélẹ̀rọ ni gbogbo ẹ̀.
Ẹ lè no ṣe ẹ pé èmi ò bú yín.
Adam, ẹ jẹ́ kí n délẹ̀ sà.
Ṣe ń gbọ́?
Èmi mi sọ pé ń bú mi, ẹ jẹ́ kí n ṣàlàyé délẹ̀. Àwọn èèyàn wà níbi ìtàn learn check get. Gbogbo àwọn tẹ́ ẹ dárúkọ yẹn, ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé irọ́ ni tó bá yẹ pé òótọ́ ni, àwọn Bíbélì tàbá àwọn Júù tó ti kọ́kọ́ dé síwájú Islam, wọ́n máa make reference sí nǹkan yẹn. So irọ́ tí Islam pa, inú Islam nìkan lẹ ti lè bá. Tẹ́ ẹ bá lọ yẹ̀wò outside of Islam, ẹ ò ní bá a sọ fún yín pé irọ́ ni. Ó ti yé yín, ẹ lè sọ̀rọ̀ báyìí.
Ẹ wá gbọ́. Mo ti gbọ́ yín, mo gbọ́ kẹtẹ sọ, mo gbọ́ kẹtẹ sọ. Ṣé ń gbọ́? Hello?
Kí gbogbo ilé o, à ń gbọ́ yín.
Ṣé wàá ń bẹ̀?
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Ẹ̀ Abraham tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ṣe àṣàmì pé ṣé ó wà ní Bible pé Abraham bímọ méjì? Ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ sọ̀rọ̀ fast torí èmi gan nìkan tí mo fẹ́ kà.
Ok, àkọ́kọ́ ni pé a ní archaeologist, àwọn tó ń pè ní archaeologist, ó ní àwọn tí wọ́n máa ń ṣe research nípa ilẹ̀, isn't it?
Mr. Busari, ẹ continue, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ̀n, mo fẹ́ kẹ́ máa gesture sọ́dọ̀ màá mọ̀ pé mi ì sọ̀rọ̀ lásán. So ẹni wípé gbogbo nǹkan tí mo sọ, Jehom, Anabi Adam, Malaika, gbogbo pátá kò sáwọn náà bí náà kọ́ Kaaba, tàwa ló kọ́ Kaaba. That's number one. Nǹkan kò sáà ní bẹ́ẹ̀nbì kan kó ṣe pé kinní yẹn kò exist, ká sọ pé ẹnìkan kinní yẹn exist, ká sọ pé ó kàn bọ́ láti sánmọ̀ àbí ó bọ́ láti sky, kò possible now. Ẹnìkan sáà ló ṣe. So ibi tí wọ́n lọ, èyí yẹn jẹ́ number one. Islam ti wá bá a ṣe kà á nínú rẹ̀ nìyẹn wípé àwọn mẹ́fà àwọn náà build Kaaba. So nínú àwọn mẹ́fà yìí, àwọn Amalekite yẹn, àwọn lára àwọn ọmọdọ́mọ rẹ̀ ní Yarubu Bukotan tí mo sọ pé ibẹ̀ ní Yorùbá ti wá. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín. Ṣé ẹ ó dàbí kíní yóò yé yín, àfà. Gbogbo àwọn tẹ́ ẹ dárúkọ yìí, wọ́n dárúkọ wọn nu Báíbù. Àwọn tó bá jẹ́ Christian máa sọ fún yín bí wọn ò sọ wípé wọ́n kọ́ Káàbà. Òun ni mò ń sọ fún yín, torí pé àwọn Arab fẹ́ lock brain ní gbogbo yín, wọ́n fẹ́ kẹ́ máa worship deity wọn lọ́n ṣe Lọ́n Ẹ máa ń báyàn jiyàn sá.
Ara o. Arab.
Ms, ẹ jẹ́ kí èmi ka ilé.
Ẹ wọ ẹ Amadélèké, ẹ continue.
Torí orí system mo wà ní ìbá fi fóònù gbé wá straight tí gbogbo ilé bá rí. So mo wá lọ search pé àdìtì wo ló sọ ọkọ̀ tí mo gbọ́ tí wọ́n sọ̀rọ̀ nípa àdìtì lẹ́ẹ̀kan. So àdìtì yẹn lèmi tiẹ̀ fẹ́ mọ̀ ní tèmi. So ó wá ní why some tradition and weak narration suggest Prophet Adam, peace be upon him, was the first to build or rebuild Kaaba. The widely accepted authentic and Quranic view is that the foundation were established by Prophet Ibrahim. So wọ́n ní nínú tradition Islam gangan gan, wọ́n gbà wọlé pé Adam ó kọ́ Kaaba ní pé, but n tí wọ́n gbà wọlé ni pé Ibrahim gangan gangan ni gbogbo àwọn scholar sọ pé wọ́n gbà pé ó kọ́ Kaaba. Ó wá tẹ̀síwájú, and his son Ismail. The Quran explicitly highlight Ibrahim raising the foundation. Ó wá ní
Raising, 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 look at it, raising, raising nínú Alukohan, bó ṣe wà nínú Alukohan lẹ́ni ló ṣe wà bí.
Ẹ Ẹ ṣáà hold on. Ó wá ní weak narration and tradition or tradition. Ó ní certain report mention that Allah command Adam to build Kaaba or that angel built it first, which are often cited in but generally considered weak or unverified in hadith literature.
Unverified.
Ní pé gbogbo nǹkan táwọn tí wọ́n kọ kalẹ̀ yẹ, kò síbi kankan hadith ni egbò bí tó ti sọ, ó jẹ́ source tó wáyé pé ó wà unverified nínú Islam. So ó weak, narration yẹ ó weak gan, kò sẹ́ẹ̀rì kankan fún un. Ó wá tẹ̀síwájú, ó ní the authentic view, so n tó jẹ́ pé wọ́n gbà wọlé tó jinlẹ̀, ó ní the Quran, Quran 2 verse 127, confirmed that Ibrahim and Ismail raised the foundation of the house, making them the primary builder of the structure in Makkah.
Ó wà ní Quran. Suratu Baqarah.
So àwọn ni primary àwọn tó ṣe according to Islamic tradition.
Tá bá ní wọ́n Raise nǹkan English English lọ Yorùbá wa ni.
So bó ṣe jẹ́ nìyẹn.
So Tẹ bá wá wò báyẹn, nǹkan tí torí ẹ̀ mo yẹn sọ pé ẹ̀yin èèyàn wa, tá a bá fẹ́ mọ òdodo, we have to, tá a bá fẹ́ deal pẹ̀lú problem yẹn, a máa deal pẹ̀lú ẹ̀ láti ìpìlẹ̀ ni. So àwọn kìíní, tẹ bá fẹ́ mọ̀ bóyá òótọ́ ni Quran àbí òótọ́ ni kìíní yẹn, ẹ máa wá lọ wò ó, àwọn wo gan ni wọ́n kọ́kọ́ sọ ìtàn àwọn ẹni yìí? Ta ló introduce ìtàn Adam, Moses, Jesus, Abraham? Àwọn ṣe bí àwọn Jew ni. So the fact that pé wọ́n kọ́ change orúkọ wọn from their Jewish name to Arab name, ó ti kọ́kọ́ invalidate.
Ẹ gbọ́ àwọn ṣe rí gbogbo kìíní Ms baba.
Ẹ jẹ́ kí n délẹ̀ sà. Ẹ jẹ́ kí n dé, máa jẹ́ kẹ́ sọ̀rọ̀ bí mo yẹn sọ̀rọ̀ yìí sí, mo kàn fẹ́ pass information ni kí n ṣe guess. So ó ti kọ́kọ́ invalidate gbogbo kíní Islam yẹn, ipe irọ́ ni. Wọ́n tẹ́ bá béèrè lọ́wọ́ ẹlòmíì, ta ni mùsùlùmí àkọ́kọ́, ó lè ní Adam ni, ó lè ní Abraham ni. Àwọn ẹni yẹn ò dẹ̀ kí ń ṣe mùsùlùmí. Tẹ́ bá tẹ̀ sí Google náà sí pé outside Islamic tradition, ǹjẹ́ Abraham ṣó dé Mecca rí? Á sọ fún yín pé rárá, níbi kò sẹ́rì.
Ah, kò síbi tẹ́ máa ti sọ.
Ah, ah. Tẹ́ ẹ bá tẹ́ ẹ bá tẹ̀ sí Google, Mr.
Tẹ́ bá tẹ̀ sí Google, ó máa sọ fún yín pé ó máa sọ fún yín pé Ibrahim ó dé Mecca.
Mr. Busari, Mr. Busari, tẹ́ ẹ bá tẹ̀ sí Google yìí pé outside of Islamic tradition, ṣé Abraham ló kọ́ Kaaba? Á sọ fún yín pé Abraham ò dé Kaaba rí. Á ní irọ́ ni kinní yẹn sẹ́.
Ok, àwọn Jewish ṣẹ́ ń gbọ́?
Ṣe sùúrù, ẹ jẹ́ kí n délẹ̀. So gbogbo àwọn tó bá yẹ pé òótọ́ ni, a máa ti bá pàdé nínú gbogbo àwọn ìtàn àwọn Jewish, bóyá nu Torah àbí nu Gospel.
Ok, délẹ̀.
So wọ́n kàn, àwọn Arab yẹn kàn cook up story yẹn ni. Ẹ mọ̀ bá fàpẹẹrẹ ń sìn Olúmọ Rock, kí n wá sọ pé Abraham ló kọ́ Olúmọ, ló build Olúmọ Rock. Ṣe mọ̀ tí n bá kọ́ sínú ìwé, tí ìwé yẹn táwọn èèyàn dẹ̀ accept ìwé yẹn, tẹ́ ẹ bá search wípé ṣé Abraham ló build Olúmọ Rock, á gbé wá pé bẹ́ẹ̀ ni, Abraham ló build Olúmọ Rock. Tẹ́ ẹ bá ṣì ń search according to ìwé tí mo kọ. But outside of that tradition, outside of that ìwé tí mo kọ, á sọ fún yín pé irọ́ o, kò sẹ́rìí wípé Abraham òun ló kọ́ Olúmọ Rock o. Bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin èèyàn wa, lẹ́ẹ̀kan sí, nọ́mbà tí ẹ lè reach wa, bóyá ẹ ní fídíò kan àbí any message àbí anything, òun ni nọ́mbà tí mo pè lẹ́ẹ̀kan yẹn. But ẹ má bínú, ẹ lè send message ká má tètè reply, but a ṣáà máa reply. Òun náà ni +2348119024667. Òun ni nọ́mbà tí mo pè lẹ́ẹ̀kan yẹn. So bóyá ẹlòmíì náà tó fẹ́ dá sétò tí kò lè, tí kò ní kíní, tó bá pè irú time báyìí, máa gbé, but tí n bá ti sùn, mo ti sùn nìyẹn. So nọ́mbà yẹn òun mo fi síta yẹn. So ẹ̀yin èèyàn wa, nínú Islam, Abraham ló kọ́ Kaaba, but outside Islam, òun kọ́ ló kọ́ Kaaba. Ìtumọ̀ ẹ̀ ní pé nǹkan tó wà nínú Islam, irọ́ lásán ni. So ẹ lè gbóhùn sókè, ẹ ṣé.
Ok, mo fẹ́ béèrè question méjì. So question yẹn lọ báyìí pé Odùduwà, àbí ká sọ pé Lámúwúdù, bó ló ti wá? Because nínú ìtàn, yàtọ̀ sí pé kó jẹ́ pé outside of Islam, you understand, Nàmúwúzù ń bẹ. Nàmúwúzù yìí, ó ní ọba. So ọba tí ó jẹ láyé Anabi Ibrahim tẹ́ ń pè ní Abraham nínú Bible. So òun ló ní òun ó pa Ọlọ́run tí àwa ń pè ní Allah. So Lámúwúdù tilẹ̀ Yorùbá, wọ́n sì ní Odùduwà gbó ó sọ̀kalẹ̀ láti bí Ọ̀rúnmìlà dẹni bó sọ̀kalẹ̀ láti sánmà àbí kíní kan àtàwọn ìyá mi níjọ sọ̀kalẹ̀. So bó l'Odùduwà ti wá? Because gbogbo ẹni tó yẹ a bá mọ̀, ó sà níbi tó máa ti wá. Ẹ dákun, ẹ jẹ́ kí ẹni tó bá lè ṣàlàyé rẹ̀ fún wa.
Ẹ jẹ́ kí n dá yín lóhùn. Odùduwà, orúkọ Odùduwà, ṣe rí Odùduwà gan kò ń ṣe orúkọ ẹ̀ gangan gan. Orúkọ Odùduwà ni wọ́n ń pè ní Lérè Ọlá. Ṣé gbọ́n tí mo sọ? Lérè Ọlá ni orúkọ tí bàbá àti ìyá ẹ̀ fún. Now, mo fẹ́ bi yín question sí i.
Now.
Ìlú wo, èdè wo ni wọ́n ń fi sọ orúkọ Lérè Ọlá?
Lérè Ọlá, Yorùbá ni.
So tí Odùduwà bá ń jẹ́ Lérè Ọlá tó jórúkọ tí bàbá àti ìyá ẹ̀ fún, níbo kí ló bá dé Mẹ́kà? Ṣé Mẹ́kà ń jẹ́ Lérè Ọlá?
Mọ́kà. Ah.
Nítorí pé àwọn tí àwọn atúnidá, àwọn Yorùbá ní ẹni tó bá fẹ́ ba orin olórin jẹ́ kò ní kọ́ bólórin ṣe kọ́, nítorí pé wọ́n fẹ́ kó wa lẹ́rú.
Bo ló ti wá? Bo ló ti wá?
Kò, ọmọ Ifẹ̀ ni. Nítorí pé àwọn tó fẹ́ jọba nífẹ̀ẹ́ ń jà, àwọn ìdílé tó kàn, ẹ mọ́mọ́ ọba wa, àmọ́mọ́ ọba wa, wọ́n wá ń para wọn, wọ́n ń bára wọn jà, ìdílé méjì ń bára wọn jà, náà fi wá òpó òkè ẹ̀já lọ mú ìdílé míì.
Mọ́mì wa.
Sá.
Àwọn fẹ̀yìn bo làwọn ti wá?
Ẹ bóyá kẹ́ ẹ sọ fún mi ibo ni Ifẹ̀ ti wá. Mi ìmọ̀ yẹn, bóyá yín máa sọ ibi tí Ifẹ̀ ti wá fún mi.
No, gbogbo ẹni tó bá wá láti ibìkan síbi a máa migrate.
No, èmi ń kẹ́kọ̀ọ́ náà náà a fẹ́ kẹ́kọ̀ọ́ látara yín. Ẹ ní sùúrù, bàbá mi. Bóyá ẹ̀yin ẹ mọ̀ pé àwa ń kẹ́kọ̀ọ́ ni níbí báyìí. Bóyá kẹ́yìn sọ fún wa ibo ni Ifẹ̀ ti wá sà.
Odùduwà tí àwa ń tàkà nínú tírà, mi mọ̀ kò ṣe Islamic something o, but tírà, because nígbà mi bẹ̀rẹ̀ tó yẹ pé kò ṣe pé ṣe ń
Ẹ̀yin ẹ sọ ibi tí Ifẹ̀ ti wá.
Ta ló kọ
No,
Sọ nǹkan tó fẹ́ sọ,
tírà?
ibo ni tẹ́ bá ti sọ ibi tí Ifẹ̀ ti wá, ibo ni Lárúbáwá ti wá?
sọ nǹkan tó fẹ́ sọ délẹ̀.
Àrọ̀bíyà, Sudan náà ti wá.
Ok, níbo ni Sudan ti wá?
Ẹ̀hẹ̀, Sudan wá láti ilẹ̀ Lárúbáwá, which is Hijaz.
Ẹ ní Lárúbáwá wá láti Sudan.
Vice versa díẹ̀.
Sudan wá láti Lárúbáwá.
Ara o, ẹ gbọ́.
Ok.
Yorùbá Odùduwà ẹni ibo ló ti wá?
Ẹ fi Yorùbá lẹ̀ náà, ẹ ní sùúrù.
Mo ní láti Sudan.
No, ẹ fi Yorùbá lẹ̀ náà, ẹ jẹ́ ká gbé báyìí. Níbo ni Lárúbáwá ti wá?
Àrọ̀bíyà, ṣe ń gbọ́?
Ẹ àròbíyá, níbo ló ti wá? Níbo náà ti wá?
Ẹ gbọ́, ẹ jẹ́ n ṣàlàyé fún yín bí mi ṣe mọ̀, bí ṣe wà ní àkọọ́lẹ̀ mi ní. Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ?
Mò ń gbọ́ yín, bẹ́ẹ̀ ni gbogbo lè ń gbọ́ yín.
Ṣe rí ibi tọ́rọ̀ ti dàrú? Ṣe rí pé gbogbo nǹkan tá à ń fà yìí nísìnyí, gbogbo nǹkan tá à ń fà yìí nísìnyí, ó ní wípé ọ̀rọ̀ Islam, ṣé ń gbọ́?
Ẹ tí mo nǹkan tá à ń sọ yé mi. A ní èmi fẹ́ àwa fẹ́ kẹ́kọ̀ọ́ láti ibo ni Lárúbáwá ti wá.
Mo ń lọ ibẹ̀, màá màá bọ́ síbi question yín, màá bọ́ síbi question tẹ́ béèrè, mò ń fẹ́ gbé látòkè ni.
Ẹ mọ̀ kan Ancestor, ẹ ṣe má jẹ́ kí Mr. Busari ṣọmọ Yorùbá ni yín ṣá?
Bẹ́ẹ̀ ni.
Because ẹ̀yin náà ẹ wo àwọn kinní tẹ̀ ń sọ yẹn, ìtàn tọ̀dọ̀ tí yín náà, àwọn kan wà jẹ́ pé ó yẹ kí ẹ mọ̀. But a jẹ́ ti mọ bí tẹ̀ ń lọ yẹn, fẹ́ gbìyànjú láti sọ pé ilẹ̀ Lárúbáwá òun ni àwa ọmọ Oòduà yìí láti wá, bí àwọn nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn. But ẹ wo wọn ní ilẹ̀ Lárúbáwá, ṣé wọ́n ń sọ èdè wa ń bẹ̀ ni? Ṣé wọ́n dúdú ń bẹ̀ ni? Ṣé irú irun orí tó irun tó wà lórí yín tóun ló wà lórí wọn ni? Imú Ẹ ṣe sùúrù sà.
Ṣe rí èyí tẹ̀ tún sọ yìí?
Irú imú tẹ ní, ṣerú ẹ̀ ni wọ́n ní ni? Èdè tẹ́ ń sọ, ṣóhun ló ń sọ ni? Irú oúnjẹ tẹ́ ń jẹ, ṣóhun ló ń jẹ ni? Gbogbo àwọn mo sọ fún yín lẹ́ẹ̀kan wípé gbogbo nǹkan tán ti kó sí yín lórí, ẹ mọ̀ pé mo sọ fún Ògo Mọ́ríkàsì náà, irọ́ ni gbogbo ẹ̀. Àwọn Fúlàní fẹ́ kó yín lẹ́rú ni, tactics tí wọ́n lò fáwọn ìran Haúsá ni.
Fúlàní fẹ́ kó àwọn òwò lẹ́wù.
Àwọn fẹ́ gbogbo àwa ọmọ Yorùbá, wọ́n fẹ́ sọ wá di Fúlàní, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìyẹn ṣáà rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, àbẹ́ẹ̀ wọ́n ti ba ayé Haúsá jẹ́.
Èyí tẹ̀ sọ, èyí tẹ̀ sọ, èyí tẹ̀ sọ.
Ó dà Ó Fúlàní ní yín àbí? Ẹ má parọ́.
Yorùbá ni mí, Yorùbá.
Apá àbó ńlẹ̀ Yorùbá.
Ìgbómìnà ni mí, Ìgbómìnà ní Kwara State ni mí.
Ó yá, apá àbó. Ẹ kíra yé Kwara, ó yá, ẹ kíra yín.
Ah, ọmọ gúnmọ̀gún kẹ ni mí, gúnmọ̀gún kẹ máa lélá àkàjọ ọ̀tọ̀ orílẹ̀ àkàjá làá ti wá, ọmọ ẹ̀rín lẹ́sìn ni mí.
Wọ́n máa fi Ẹ ṣe fárábíìkì kíra yín.
So,
Má ṣe fárábì kíra mi.
nǹkan tí
Bí mùsùlùmí lẹ̀ ń kí kíra yín.
Islam ò tako, Islam ò tako, ò tako pé kí n kíra mi.
Anyway, Mr. Busari, mo sọ fún yín, gbogbo nǹkan tẹ́ ẹ ti mọ̀ nínú Islam yẹn, irọ́ ni.
Yes.
Wọ́n kàn fẹ́ fi ẹ̀sìn yẹn, wọ́n kàn fẹ́ fi kó wa lómi ọbẹ̀ jẹ ni. Ẹ̀sìn àwọn Fúlàní ni, àṣà àti ìṣe àwọn Lárúbáwá ni, àwa kọ́ la ní. Ó sì yé yín. So ẹ ká yẹ kẹ́lòmíì sọ̀rọ̀. Ẹ rí pa try pẹ̀lú yín, ẹ rí pa fún yín time. So nǹkan tá a fẹ́ kí Mr. Ogo Morikas mọ̀ tẹ́yìn náà fi torí ẹ̀ wọlé náà ni pé gbogbo nǹkan tí wọ́n ti ń ṣe nínú Islam, tẹ́ ń ṣe nínú Islam lénìí, ni wọ́n ti ń ṣe tẹ́lẹ̀. Ẹbọ ni gbogbo ẹ̀. Ẹbọ Saudi,
Ara o, nǹkan tó yẹ kí n wọlé, mi bá mọ̀ wọlé gan, mi bá mọ̀ wọlé torí nǹkan tí ẹ sọ yìí, nǹkan tí ẹ sọ yìí, ọlá ipò Ògo Markaz ò rí àlàyé ṣe.
ẹbọ Saudi òun lè bá wọn ṣe. Ẹ àlàyé yẹn náà lẹ́yìn náà dẹ̀ ti ṣe lẹ́yìn ti lẹ́rìn bẹ́ẹ̀ yìí.
Ara o, Ògo Markaz ẹ knowledge wọn ò bí wọ́n fẹ́ parí lè kí o ní àbí bákan bákan.
Ẹ ṣe ẹ knowledge tọ̀dọ̀ tí knowledge tọ̀dọ̀ tí yín náà tó ṣe, òun náà láti explain fún láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn nǹkan yìí.
Ara o, Ẹ gba explanation mi sọ pé kẹ́ gbà kan tí mo mú wá.
Ẹ Èmi náà sọ pé kẹ́yìn náà gbà nǹkan tẹ́ ẹ mú wa, ẹ rí pé ẹ̀rín la fi ń sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n. Bọ̀ ṣẹ́rí kẹ́ doctrine tẹ gbọ́dọ̀ mo rí àwọn kan tán ṣe pé bí àkọ́kọ́ ni wípé Islam kò fara kò fara gba ká mọ̀ sí pé fúnra wa nínú nínú ẹ̀sìn Yorùbá, nínú àṣà àti ìṣe Yorùbá náà, kò sì ní pé ká mọ̀ sí pé fúnra wa.
Busari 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 Busari.
So nínú Al-Qur'ani wa, Ọlọ́run ní wala tasubbu alladhina yad'una min dunillah
Busari mọ̀ ń gbọ́ mọ́.
Ẹ lè máa fi Kùránì ronú, Mr.
fayasubbullaha adwan bighayri ilm.
Busari. Ìwé irọ́ lẹ fi ń ronú náà. Mo ti mú tí wọn rìn àwọn Adélékè.
Ìkọ́kọ́ tó wà níbẹ̀ ni pé gbogbo ilé Lárúbáwá gan ò ní tán ìpìlẹ̀.
À ń gbọ́ yín o.
Lárúbáwá tí gbogbo wọn fẹ́ hà láìmọ̀ gan ò ní tán ìpìlẹ̀. Ìtàn tí Lárúbáwá gan ń lò, tí wọ́n ń lò, torí pé Islam òun náà, Quran nìkan náà ni wọ́n gbé gbàgbọ́ lé lórí. Kì í ṣe nǹkan tó jẹ́ pé ó ní evidence. Nǹkan tẹ́ ẹ kàn gbọ́dọ̀ fi gbàgbọ́ gbé ni. So Adam and Eve, nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ fi gbàgbọ́ gbé ni pé àtàrí ẹ̀mú ti jáde. So kì í ṣe pé kò pilẹ̀ láti ibì kankan. Nílẹ̀ Lárúbáwá, Quran nìkan tó mú tán Muhammed ló mú tán Adam and Eve wá. So tẹ́ bá mọ̀, kẹ́ lọ́mọ lé ní lọ sí research yín. Kò sọmọ Lárúbáwá kankan tó mọ ìtàn Adam and Eve tó fi dórí Ibrahim kó tó di pé Quran dé.
So tẹ bá lẹ́rìí tó bá suggest otherwise before Quran, ẹ lè mú wá. So gbogbo nǹkan tẹ̀ sọ láti ẹ̀kan yẹn, fallacy lásán ni. So kò lẹ alárúbáwá kò lẹ́rìí. So wọn pé bóyá wọn máa ń sọ ìtàn àtẹnudẹ́nu, kò sí nílẹ̀ Lárúbáwá. Adam and Eve exist ní Lárúbáwá. Tó bó ṣe jẹ́ nìyẹn, ká tẹ̀síwájú.
Lárúbáwá tó lè sọ pé ìran Yíbò, ọ̀dọ̀ àwọn náà ti wá. Lárúbáwá tó sọ wípé Abraham ìran àwọn ni. Lárúbáwá sọ wípé Adam ìran àwọn ni, tí àwọn ìran kan dẹ̀ ti claim wọn tẹ́lẹ̀ kí Lárúbáwá ó tó dé. Ṣe Lárúbáwá yẹn ló máa sọ̀rọ̀ la máa gbàgbọ́?
Bó ṣe jẹ́ nìyẹn gbogbo ilé. Ṣé bàbá bẹ̀rẹ̀ ní ìṣíwà bẹ́ẹ̀ bí wọ́n ṣe láwọn ìbéèrè tó ń fẹ́ béèrè?
Ẹ káalẹ́ o gbogbo ilé.
Ẹnìkan kí wa bọ̀ mí gbọ́ o.
Oṣàlì ló ń sọ̀rọ̀. Ẹ
Ẹ kalẹ̀, káàbọ̀.
Ọmọ aládé lèmi náà, àwa ti kúrò ní ẹ̀sìn Islam, but major thing tí mo fẹ́ sọ, mò ń gbádùn iṣẹ́ yìí bóyá ń lọ. Movement tó máa padà wà successful ni pẹ̀lú ògo àwọn alálẹ̀. Movement tó máa padà wà successful ní tá tí gbogbo àgbáyé máa gbọ́ pé Yorùbá ló cast so many things tó ṣókùnkùn sáwọn èèyàn míì. So ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká sunlé. Kíní yìí gbúdọ̀ máa move on pẹ̀lú ògo àwọn alálẹ̀ wa. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á fún gbogbo wa ṣe. Ò dá owó ní wọ́n wá láti máa ṣe data. Ẹ wò, àwọn Christian gan twist brain àwọn èèyàn míì tó ń kúrò ní Muslim láti wá èrò sọ́dọ̀ tiwọn náà. But based on pé ibi tí àwa ti ṣẹ̀ wá, a gbúdọ̀ jẹ́ kó parun. Ó gbúdọ̀ stand gidigba gidigba. Ká wọ́n ti mọ̀ wá, kó tún tún wá mọ̀ ju bó ṣe mọ̀ wá lọ ló kù báyìí. Wọ́n ti mọ̀ wá already, à ní stress kankan mọ́. À ní stress, Ọlọ́run á máa fún gbogbo wa ṣe.
Ẹ ṣeun, adúpẹ́, ẹ ṣeun. So ẹ já tẹ̀síwájú. Ṣé bàbá abẹ́lé ní òsín bẹ́ẹ̀ mọ́ ni? Torí mò ń gbádùn béèrè yín látàárọ̀ ni o. Pẹ̀lú mi ṣe wà ń bẹ̀.
Mo fẹ́ sùn sá.
Bẹ́ẹ̀, ẹ kalẹ̀. Ẹ kalẹ̀ Sà, ẹ kú ètò.
Ẹ kalẹ̀. Yeah.
Olódùmarè ẹ máa tì wá lẹ́yìn.
Ẹ ṣé.
Èmi náà lọ sílé kéwú díẹ̀, so ṣùgbọ́n mo ò kéwú púpọ̀. Láti káwẹ̀ tó bẹ̀rẹ̀ lèmi ti stop pé mo ṣe ẹ̀sìn Islam mọ́ látara àwọn nǹkan tèmi náà ti ń rí sí. So àná ẹlẹ́gbọ́n mi kan tí mo wá ń sọ fún mi pé gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí, kò sí kankan tí ó rí inú ẹ̀. Ó wá ní kí n lọ sí mosque àwọn, kí wọ́n á question àfa àwọn kan. Ìgbà tí mo wá dé mosque yẹn, mo wá ń béèrè lọ́wọ́ àfa yẹn yìí pé ok, wọ́n sọ̀tàn ìtàn ànábì Musa náà sọ, wọ́n ní àwọn kan gbógun tẹ̀sìn Islam ń sìn pé ànábì Musa o, pé fírí àwọn náà bọ́lá ń ṣe parẹ́ kinní kan. Ìgbà tí wọ́n wá náà ni mo wá béèrè lọ́wọ́ wọn wípé ṣé ànábì Musa, ok, ànábì Musa ti wá kó tó di pé Jésù wá. Jésù gọgọdẹ eléyìí ó wá kánà mọ́mọ́ tó wá. Ṣé Muslim ni a máa pe ànábì Musa ni àbí Christian? Tó ráwọn méjì náà gbàtàn ẹ̀ wá. Wọ́n wá sọ wípé ànábì Musa Muslim ni. So ìgbà tẹ́mi wá dé, so aṣáà àwọn agé ọ̀rọ̀ yẹn bọ̀, mo rí i pé àwọn ẹ̀rí tọ́kàn mú wá bí kọ́ máa sọ, wọ́n wá sọ kíní kan fún mi wípé gbogbo kan tó wà nínú alukuran pátá ipò láwọn tẹ̀sí kan tó yẹ pé ó ti back ẹ̀ up. Mo wá sọ fún wọn pé bọ̀ ó ní àyà kuran kan tó sọ wípé ànábì ló kọ́kọ́ gbẹ̀sìn wá. Mo wá gbé àyà kuran yẹn jáde, wọ́n wá sọ wípé mo ò ká dáadáa. Ìgbà tí mo wá dé lánàá, mo wá lọ gbá research yìí pé Pharaoh tó ti ẹ̀ ń sọ yìí gan, ṣé Musa ni òun àti ẹjọ́ fi igagbága tó yẹ pé ó fi kú? Wọ́n ní outside from Quran, Pharaoh kò ń ṣe wípé ó kú sínú òkun kankan, wípé ó kúkú health, pé ó ní health issue ìyẹn. Ṣé Ramses ni wọ́n pe orúkọ Pharaoh tó yẹ pé ó lóṣẹ̀ nígbà títí Egypt ni? So nǹkan tó wá ń ya èmi lẹ́nu ni pé Anabi Muhammad yìí ó wà ní Arab country, báwo ló ṣe mọ̀ tán Egypt tó ṣe wá kọ sílẹ̀? Mo bèèrè lọ́wọ́ àfáà yẹn lánàá, àfáà yẹn sọ wípé ó jẹ́ ẹni tó yẹ wípé tó bá jókòó, Ọlọ́run máa ń dédé gbé nǹkan wá fún ni, pé gbogbo nǹkan tó kọ personal kan pé Ọlọ́run gbé wá fún ni, pé tó ṣe dúró rí ìtàn Ànábì Musa. Tó wọn ni mo ṣe wá confused pé tí n bá lè ní time láti gun orí ètò yìí, màá béèrè àwọn question pé báwo gangan ni ànábì ló ṣe wá mọ ìtàn àwọn ará Egypt? Kò dẹ̀ sí means of transportation ní gbogbo time gbà yẹn.
Alright, ẹ kí n Ẹ kí n dá iná bí mo ti máa ń sọ tẹ́lẹ̀ náà pé gbogbo nǹkan tó ń kọ sínú Quran, irọ́ ni gbogbo ẹ̀, láti fi enslave àwọn èèyàn ni.
Báwo ló ṣe wá mọ àwọn ìtàn yẹn? So ó jẹ́ ibi kan tó rú mi lójú sà.
Quran yẹn, wọ́n nígbà tó máa kọ́, Muhammadu gan ò rí sójú, Muhammadu ti kú kán tó kọ́. So gbogbo àwọn ìwé dẹ̀ ti wà, ṣe ẹ understand? Gbogbo kinní yẹn wọ́n kọ́ ni, gbogbo àwọn ìtàn, àwọn stolen stories, òun ni wọ́n kọ sínú Quran láti fi sọ pé ẹ Muhammadu kan ó gbà láti ọ̀dọ̀ Allah. Àwọn èyí tó ní sábàbù nùzù lè sọ pé ok, bóyá Muhammadu sọ eléyìí, but a lot of things nínú Quran yẹn, Wọ́n kọ́ sí i ni. Àwọn ọmọ Lárúbáwá kọ́ láti kó wa lẹ́rú ni. So Muhammadu ò mọ gbogbo àwọn igbó ìtàn tẹ́ rí yẹn, irọ́, wọ́n kàn kọ gbogbo ẹ̀ síbẹ̀ láti scam wa ni.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ọpọlọ yóò ní dàrú. Nǹkan tó yẹ kí èmi náà tún wá sókè ni pé lórí àwọn nǹkan wà tó jẹ́ pé wọn ò tí ì mọ àwọn nǹkan yẹn, kọ́ lè mọ̀ pé gbogbo tàwọn Fáráò nǹkan nǹkan yẹn, ibi ó dàbí pé hallucinating, pé èèyàn kan hallucinate kan, pé èèyàn ń rò nǹkan pé òkè o, nǹkan báyìí báyìí ló ṣe máa rí. So mo dẹ̀ tún wò pé gbogbo nǹkan táwọn bí gbà wá pátá, most àwọn nǹkan táwọn bí gbà tó ló ń gbà wá látọ̀dọ̀ Allah yìí, kò sí nǹkan kan tó jẹ́ pé tó bá wádìí ẹ̀ lọ, èèyàn kan ò tí ì sọ tẹ́lẹ̀ àbí tán ò tí ì wáyé lórí ẹ̀, tó jẹ́ pé òun kàn fabricate ẹ̀. Bí pé nísìn tàrẹ́tà sìn, ó ti sọ ìtàn àwọn ànábì Ádámù kan kan yẹn, bí òun náà wá gbọ́ àwọn kinní yẹn, bí ó ń gbá research ló gbọ́ àwọn kinní yẹn, lòun náà ṣe wá ń tún tiẹ̀ kọ́ ni, torí àárín yẹn ó rújú bákan. Ẹ ṣé gan sà. Nǹkan tẹ́mi kọ́ ni kí n clear yẹ nìyẹn pé most àwọn nǹkan tí ó sọ òótọ́ ni. Kò sí nǹkan táwọn bí gbà tó jẹ́ nǹkan tó jẹ́ títí ẹ̀ gangan tó jẹ́ òótọ́, àfi nǹkan tó jẹ́ pé bóyá yálà pé nǹkan kan tí wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀ àbí nǹkan tó ti ń ṣẹlẹ̀. Bóyá ẹ̀yin náà wúrọ̀ àwẹ̀ tọ́nà ń gbà yìí báyìí, òun kọ́ ló gbà wá. Mùsùlùmí tó pé most mùsùlùmí mi dẹ̀ eléyìí, wọ́n rò bóyá ànábì ló mú ní kán máa kírun, ànábì ló ní kán máa gbà àwẹ̀, ànábì ló ní kán máa ṣe gbogbo ẹ̀. So most àwọn irú àwọn nǹkan yẹn, inú mi ti ẹ̀ dùn fún ètò yìí because èmi ti máa ń rò àwọn nǹkan yìí nínú ilé tẹ́lẹ̀. Mo ti máa ń ro a lot of things. Gbogbo nǹkan burúkú burúkú inú àwẹ̀ tó jẹ́ pé wọ́n pè ní oṣù alápọ̀nlé, òun ló máa ń ṣẹlẹ̀. Wọ́n ń jàjà kan ládùúgbò wa lọ́jọ́ ta ní 2027, 2017, inú oṣù Ramadan ni àwọn court náà ń ja ìjà yẹn. So ìjà yẹn wá lọ wípé wọ́n ń ka scores bíi 15-8 scores nínú oṣù Ramadan yẹn nìkan, 15-8. Wọ́n reason kìíní kan lọ́yẹ̀ pé àwọn àáfàá wà nù ìlú wáyé tó yẹ pé wọn gbàdúrà pé kírú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó yẹ pé àwọn politician náà pa bá wọn settle ìjà yẹn gbà yẹn. Mo kò sí kankan tó rí nínú ẹ̀sìn yẹn lóòótọ́, according to gbogbo nǹkan téèyàn rí, téèyàn bá jọ lọ́pọlọ pé téèyàn ṣe ọlọ́pọlọ lílọ́ o, àmọ́ ìwé kò sí nǹkan kan tó rí nínú Islam rárá rárá, kò sí anything.
Dey play. Dey play. Dey play.
Tó ó jẹ́ bí àbá tèmi.
Dey play.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Yes.
Ẹ ṣe. Ẹ̀ka ẹ jẹ́ á tẹ̀síwájú.
Dey play.
So irọ́ lásán náà ni gbogbo àwọn irọ́ lásán ni. So, kò sí story ìpìlẹ̀ kankan tíyàn lè ó kàn paraphrase everything ni. So kò sí story tí Muhammadu tí wọ́n kọ sínú Islam. Gbogbo story gbogbo àwọn prophet pátápátá tí wọ́n kọ sínú Islam, kò sí àdìtì kankan fún un. So àwọn alárúbáwá kan lórí sọ látàrí kí wọ́n rí àwọn ìwé àwọn Bíbélì, so làwọn náà fi wá change àwọn kankan níbi ibẹ̀. So kò jẹ́ Quran ò sọ story Adam and Eve. Kò verse tó ti dárúkọ Adam and Eve gan kò ju verse bíi mẹ́ta lọ. So àwọn prophet tó kú náà bíi kókò ẹ̀yọ kan kó kàn sọ̀rọ̀ gborí wọn kọjá. So wọ́n kàn gọ̀ǹbọ̀dí gbogbo àwọn story yẹn látàrí wípé àwọn ìwé kan ti kọ́ kalẹ̀. So tẹ́ bá lọ bọ́n ṣe máa ń kọ kinní yẹn, so ẹ̀ lè rí àdìtì ẹ̀. So Ayọ̀mídé, ṣe wà ń bẹ̀? Ayọ̀mídé Saheed.
Ẹ kalẹ̀, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀. Ẹ kalẹ̀.
Ṣáájọ máa wẹ̀ ni.
Mo Ọlọ́run ò ní jẹ́. Mo kí gbogbo ilé o, mo kí everybody. So Islam ni like wọ́n bí mi sínú Islam, wọ́n bí mi sínú Islam yẹn ni.
Ó ti kí báyìí.
But tó bá bí mi léèrè religion wo ni mo dislike jù ní ilé ayé mi, Islam yẹn gẹ́gẹ́gẹ́. Bí wọ́n ṣe ó ti jẹ́ kí n ro many many nǹkan tí ò dá sínú ayé ara mi. Ó ní time kan gbà tá a fi kéré yẹn. So àwọn àjọmọ líle, so mi like ilé kéwú. Bí wọ́n ṣe máa ń lù wá yẹn, mo ò like ẹ̀. So mo sá kúrò nílé kéwú, mo ò lọ ilé kéwú mọ́. Mo ò lọ síbẹ̀ yẹn. Wọ́n á máa ń tẹ̀ mọ́ wa létí pé tí èèyàn bá ti kú o, Lárúbáwá ni ẹ máa sọ. Kí ni ẹ máa ń dẹ́rù bà mí gan gan tó jẹ́ pé ẹ mọ̀, èmi ò believe nínú any religion àbí nǹkan. Ẹ̀sìn ẹyọ kan tí mo believe yẹn náà ni pé Islam, òun lójú ọ̀nà gidi. So anything tó bá ti sọ fún wa pẹ̀lú báyìí, 100% ni mo ń believe. Mo á mọ̀ rò pé any fucking time ni wọ́n lè ṣe kíní, báwo ni wọ́n ti fẹ́ escape ìyanu sàárè yẹn bí tí mi dẹ̀ gbọ́ Lárúbáwá, báwo mo ti fẹ́ escape ẹ̀? Mo á mọ̀ bí àwọn àáfàá léèrè pé nǹkan báyìí báyìí. Ó ní question kan tí mo bí àwọn àáfàá yẹn léèrè pé tí èèyàn bá kú, tí èèyàn bá kú kú normal, wọ́n máa rí èèyàn sí. But káàdùn pé èèyàn l'accident or èèyàn jóná mọ́lé, ó láti pé èèyàn sá kú báyẹn, èèyàn ò rí, wọn ò rí èèyàn, wọn ò rí èèyàn sí débi pé bóyá kí ni wọn ò rí èèyàn sí pé báwo nìyẹn ti fẹ́ jẹ ìyanu sàárè yẹn. Àwọn àáfàá máa sọ̀rọ̀ ọ̀rọ̀ òfò kan, wọ́n sọ pé ẹni tó bá ti kú, pé tó bá yẹ kó bá jóná mọ́lé or tó bá jáná mọ́ train lẹ́nu tí mo sáré sí báyẹn, pé ó ní ibì kan, ó lórúkọ kan tó wọ́n ń pè Barisaku. Wọ́n sọ pé orúkọ rẹ̀ pé Barisaku ni. So tí èèyàn bá ti lè wà Barisaku yẹn, Èèyàn ò ní lè jìyà nù sáré mọ́, yòókù di ọjọ́ àgbéǹde àlìkìyámọ̀ kí Ọlọ́run tó ṣẹ̀ṣẹ̀ ṣèdájọ́ yẹn. Ọlọ́run á mọ̀ wo kíní ẹ̀ lọ wípé, ah, anytime tọ́ta mi ó bá kú o, bóyá kí n já náà àbí kankan kan sábà bá rí òkú. Like ẹ mọ̀, religion tí mo believe ní ẹ pé, ah, àṣé gbogbo kíní yà, àṣé mo ti bá yàrá mi jẹ́ tipẹ́tipẹ́ tí mi mọ̀.